Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ẹ̀rọ kò dídà àkókò yìí. Ká mọ́ fọ̀rọ̀ náà gùn, Mufti padà fèsì lánàá. Ọ̀rọ̀ ń dùn, ó dùn gan o, ọ̀dà kíyàn mọ́ ọ̀rọ̀ sọ. Tó bẹ̀ àwọn àfẹ́sìn ọmọ pàkíyèsí kan. Wọ́n ní kíyàn máa ṣọ́ra gbọ́rọ̀ nítorí pé àwọn ọkàn wa yìí dọ̀áyìfà, ọkàn wa le púpọ̀. Wal bid'atu khattafa. Àdádálẹ̀ sì ní òun mọ̀ sáré máa já ọkàn gbà ní. Tíyàn bá gbọ́n tí Mufti sọ, óò ọ̀rọ̀ òun bígbàtọ́ síbù perfect. Tó yẹ pé ní èèyàn nífẹ̀ẹ́ rí comment kankan mú jáde pé ní ibi ló kù sí. Àmọ́ tá a bá gbọ́ di ọ̀rọ̀, tá a bá wò ó dáadáa, àwọn ò fẹ́ fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ pọ́tàbùkù ẹnì kankan. Ẹ máa gbọ́ o. Bẹ́ẹ̀ ni a sì fẹ́ rà bọ́ ọ̀gbẹ́ni yìí lọ́rùn, ẹni yìí a fẹ́ rà bọ́ ọlọ́run nǹkan tí ò ṣe. Àmọ́ tí ọmọ jẹ́ àpọ́nlé fẹ́sìn Ọlọ́run, kò dìgbà tí a bá tó ń lọ gọ́lọ́gọ́lọ́ síbi tí ò yẹ. Mufti sọ àwọn ọ̀rọ̀ wọn pọ̀ gan-an, àmọ́ àwọn ọ̀rọ̀ wọn kalimatu haqqin duhina bihil batil. Udhina bihil batil. Ọ̀rọ̀ òótọ́ ọ̀rọ̀ ni wọ́n sọ, àmọ́ udhina bihil batil, ìbàjẹ́ ni wọ́n fi para fún. Kírìmù ọ̀rọ̀ òun dá, ó fáyìn, ó dùn lóòrùn, àmọ́ ìbàjẹ́ ni wọ́n para fún. Ẹjá mọ̀ gbọ́ ọ̀rọ̀ bismillah, ọ̀rọ̀ tí kùtà sọ lóríṣiríṣi o.
Àbùkù ńlá nù, kìí sàbùkù. Àwa là ń pè yẹn sẹ́sìn mọ́ bá tún bínú kò ń bẹ̀ yín náà lẹ́tọ̀ọ́ pé àyíká fún Ọlọ́run làwọn ẹ̀kọ́ ṣe sùúrù náà, ẹ̀yà rẹ̀ ọjọ́ ìbànújẹ́ lọ́wọ́ fún un.
Wọ́n ní pé táwọn bá bínú kò ń bẹ̀ wọ́n láwọn kan tó ń sọ̀rọ̀. Ìyọ́nú Ọlọ́run là bá wà. Ká mọ̀ wò wípé ní kí lèyẹn fẹ́ sọ. Tá a bá dúró tí kí lèyẹn fẹ́ sọ yẹn ní ṣe kankan. Dédé ntọ́ bá jẹ́ ntọ́ bẹ́sìn Ọlọ́run mu là bá ṣe. Adẹ̀rù pé òun náà lẹ̀ ń ṣe kọ́lọ́run sì ń rọrùn. Àwọn tí bá sùn kálá kíyèsí ń bẹ̀. Náà.
Ní ìbànújẹ́ ló mú ló fi láti báwo àwòkọ́ṣe wo láwàá rí lára wọn ní ìsìn.
Ẹdú àfáà wọn ti dáná sí jàre. Wọ́n ní ìbànú pé àwọn èèyàn lè sọ pé ní ìbànújẹ́ ìyá Aláàjì Wàsíù ló mú wọn tán fi ṣe báwọn sọ̀rọ̀. Ǹjẹ́ lóòótọ́ níbí? Ìbànújẹ́ tó mú wọn lọ́jọ́ tí kinní náà ṣẹlẹ̀ tán fi wá bá yín lọrin bí ìyàwó àwọn tẹ́ ń ṣe. Ìbànújẹ́ wọn ò dì wọ́n mú lọ́jọ́ òun gangan. Gbogbo wa náà sì mọ̀ nígbà tí àdánwò bá báyàn ní mọ́ ní agbára jù. Islam pàkíyèsí wa pé ìgbà tá a lè ṣe sùúrù jù náà nù ni. Káwá ní sùúrù ni wọ́n ṣe ń gbà wọn tán fi wá bá yín lọrin wá bá yín ṣèyàwó kejì tán o. Wọ́n tún wá ṣe tán, wọ́n tún wá gba agbo patí tí wọ́n ti lọ kọrin fáwọn ọmọ yín táwọn yín náà ń jó. Subhanallah, àwọn mufti Ìlọrin, ọmọbìnrin bí wọ́n ṣe ń ga àyà ni wọ́n ń ga ẹ̀yìn, wọ́n ń ga wájú, wọ́n ń ga ẹ̀yìn. Àwọn àfáà náà wà nílò ọ̀gá nù ní tí ó padà kùnú. Ẹ ti jọ ríra yín tán tayọ nǹkan tẹ̀yìn sọ yìí. Ọ̀dà ọwá láǹfààní, ó gbé sùúrù wọn mi, ó gbé bànújẹ́ wọn mi, ó tún wá play ní patí fún yín. Kò sunkún bẹ́ẹ̀, kò dárò ìyá rẹ̀ ń bẹ̀. À ní pé kò dùn wọ́n o, kò sẹ́ni tí ìyá rẹ̀ kú tí ò ní dùn o. Àwọn tí à ń bẹ láyé ọlọ́mọ kan jù pa wọn, àwọn tán ti kú kọ́ ọlọ́mọ tàbá kẹ́ wọn. Àmọ́ tá à ń sọ ni pé ní àwọn tí ò ṣe daṣọ bò, ẹ mọ̀jà daṣọ bò. Ọ̀fọ̀ tí ọ̀bá ẹni yìí, ìbànújẹ́ tí ò gbé tó fi rìn wá lọrin wá bá yín tẹ̀jọ́ sí patí ìyàwó, ẹ tún wá kúrò ńbẹ̀, ó tún padà síbi patí tiẹ̀ náà ibi tẹ́ ti lọ ṣe é lẹ́kọ̀ọ́, tẹ́ ti ṣe àṣekágbá. Kò rí ìbànújẹ́ òun, ìbànújẹ́ òun ọ̀tọ̀, ó sì wá di lọ́jọ́ òun lórí ìjòkó. Ìbànújẹ́ òun ọ̀tọ̀ ẹni yẹn náà lọ́jọ́ sọ pé àwọn àfáà fẹ́ ganu. Ìbànújẹ́ wọn ọ̀wá tọ́ lórí ìdúró kó ṣe wípé ní ìgbà tẹ́ wa ń bá a sọ̀rọ̀ tẹ́ tún sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́, tẹ́ tún ṣe tàwílù lóríṣiríṣi. Ìbànújẹ́ wọn ọ̀bá ẹni yẹn kó tẹ̀ wá gbé ọ̀rọ̀ mi lẹ́nu rẹ̀ pátápátá. Kọ́ wá ṣe wípé ní àwọn ọ̀kàwé o, àmọ́ táwọn mọ̀ ní pé ní téèyàn bá ti accept guilty. Ẹ dákun, ṣé ìbànújẹ́ ní mú yẹn sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ òun? Ìbànújẹ́ kọ́ òun, ẹ má dà pọ̀ mọ́ra wọn. Ìbànújẹ́ kọ́ náà ń pè yín òun. Wọ́ọ̀dù ganu tẹ́nìyẹn sọ ń bì kan òun tó yẹ kó túnṣe tí ò túnṣe. Ká níbẹ̀ yẹn náà wọ́ọ̀dù ẹ má sọ pé ìbànújẹ́ ló sún débi tí ń sọ òun. Àà, ẹ padà sọ nú ọ̀rọ̀ yín pé ní òun sì nífẹ̀ẹ́ Ọlọ́run, nífẹ̀ẹ́ ànábì gan, òun sì nífẹ̀ẹ́ yín o. Wọ́ọ̀dù ó nífẹ̀ẹ́ yín kọ́ la fẹ́ lò ń bẹ̀, bí kò ṣe wípé ní wọ́ọ̀dù ó nífẹ̀ẹ́ yín wọn ọjà bíi kọ́ padà ń bi tán pàkíyèsí rẹ̀. Alẹ́bí ń bẹ lọ́wọ́ rẹ̀ tó láwọn àfáà ń ganu tó sì padà ọ̀dà dédì sí yìí náà lẹ́yìn ìgbà tẹ́lẹ̀ kó tún sóbà yìí pé ó sunkún pé òun nífẹ̀ẹ́ yín òun sọ padà wá yí padà náà ni. Alájì ò yí padà náà.
Ní tí ò sí daṣọ bò ká mọ́ daṣọ bò, àmọ́ àwọn afá náà ganu bí àpàdà sọmọ́ sí ganu, ẹ mọ̀ sọ̀rọ̀ yìí so. Ẹ ṣe rí ká ní sùúrù, kò débi tí wọ́n ti tẹ ẹ̀tọ́ ọmọ èèyàn mẹ́lẹ̀ tí èèyàn ọmọ wòran. Ká má jẹ́ fadhan ghalidhal qalbi, kò débi tá ti ró tọrọ bára wa sọ, ká má bára wa sọ. Ẹ wò ó, tó bá ṣe pé ní ganu èébú ló bá jẹ́ fáwọn àfáà, ẹ bá sí àkáǹtì rẹ̀ níwájú Ọlọ́run pé iye àfáà tó ní wọ́n bọ̀ wá ganu pẹ̀lú èébú wọn. Ànábì sọ nínú kẹtẹ́ mọ́ fi di muflis wa shatama hadha, ó bú lágbájá, ọ̀dà sí gbogbo àwọn àfáà wọn pátápátá ti yọ̀ǹda. Ipá àwọn filẹ̀, àwọn bùn. So sẹ́yìn náà bùn tí yín náà bẹ́ẹ̀ ṣe pé ẹ̀bùn sáwọn àfáà tó kù náà bùn. Tán bá ti bù kò sí láìfí, ọ̀dà bẹ́ẹ̀, ẹ mọ́ sọ̀rọ̀ yín so.
Ìyá ẹ̀kú nígbóná kóoru. Ìyá ẹ̀kú, ó rí ìyá ẹ̀ bọ́lẹ̀. Ìyá kú fún èmi náà kì. Àníjọ́ tí ìyá mi kú nǹkan á ní mo níwàásí. Mo débẹ̀ mọ̀ sùkún ní.
Kò sọ̀rọ̀ ń bẹ́.
Ìyá ẹ̀ wá kú.
Lọ́jọ́ tí ìyá yín kú, ṣé lọ́jọ́ tí ìyá rẹ̀ kú ní padà ń sọ ọ̀rọ̀ yìí? Ó jọra wọn.
Ètò bẹ́ẹ̀ ní débẹ̀ àwọn kan ní máa lọ.
Ẹ̀hẹ́n. Bàbá ń kíjìpá yìí tó bẹ́ẹ̀, ìgbọ́dọ̀ mọ́ lọ. Òun ló padà wá déwájú yín, bàbá ń kíjìpá ẹ máa bá fìdáwò lọ. Kò sọ̀rọ̀ ń bí kọ́ àwọn àfáà ń ganu. Ẹ̀kẹ́ lákèsí kí wọ́n jọra wọn. Nígbóná gborujọ́ tí ìyá yẹn kú, ó wá sí Ìlọrin. Àmọ́ ńgbà tó wá di pé wá ń tutù lára rẹ̀, kò sí ọjọ́ tí nǹkan bá sí yẹn ní máa le jù. Gbogbo tó padà kù nínú ìbànújẹ́ òun kìí dàbí ọjọ́ alákọ̀ọ́kọ́. Kìí dàbí ọjọ́ alákọ̀ọ́kọ́. In tó fẹ́ ṣèyàn látara àbànújẹ́ ọjọ́ kìíní ni wọ́n ṣèyàn. Gbogbo tó kù yín máa gún rí wá, yóò lè máa dùn yẹn o. Bẹ̀bí talákọ̀ọ́kọ́ nǹkan ní ṣeré. Àlẹ́yìn ọjọ́ kẹjọ, wọ́n ti lọ patí, wọ́n ti wá ṣe patí fẹ́yìn náà. Ẹ máa sọ̀rọ̀ yín sójà rẹ̀.
Ó ní débẹ̀, ó sì pàyẹ́tì. Ọkọ̀ àwọn èèyàn tí wọ́n wá wá. Kí n wá rò pé jẹ́ ń lọ sán lẹ́sàn. Kí n sì kí tó jẹ́ mùsùlùmí ọlọ́mọ wá débẹ̀. Ìdí èèyàn wá ṣe. Ẹnìkan là ká ìdá fún, kò túbọ̀ lọ ṣe ní mọ́. A lè ṣe wá sí fóun ní ìsìn pé ìdí èèyàn ló ṣe ọtí wọ́n gbọ́dọ̀ máa dé mi wípé ẹ ti èyí ṣe bí yẹn náà wá sẹ́yìn.
Èèyàn lẹ́yìn náà, èèyàn ni ẹ̀yin náà, kò sẹ́ni tí jẹ́yìn ò lè ṣe. Bẹ́yẹn bá béèrè fún ẹ̀tọ́ rẹ̀ níbi tó yẹ kó ti béèrè, kò burú. Ó wá síbi prógrámù yín, níbi kí ló wá? Níbi tẹ́ ti wá ṣe patí, tẹ́ ti wá kọrin, jólù, jórin tí ò sí nínú Islam. Ẹ̀yin náà gbéra, ẹlẹ́fẹ́ lọ compensate ẹ̀ pé ẹ̀yin náà fẹ́ lọ kí. Nígbà wo lẹ lọ? Ní ṣé ń bi ọjọ́ òun lẹ tó pè pé màmá rẹ̀ kú? Ṣé ń bi ọjọ́ òun lẹ tó láǹfààní àti dọ́dọ̀ wọn pé ya wọn kú? Ẹ lákìyèsí fàjàmá, eléyìí ṣe pé wọ́n fẹ́ mú ẹnìkan pé kó sá sọ̀rọ̀ lágídí, níta ń sọ̀rọ̀ eléyìí pé ọ̀dà ká ní ọjọ́ òun náà wá ní ìjọjọ́ òun pẹ̀lú ọjọ́ tẹ́ ẹ gbọ́dọ̀ lọ. Ṣé ìjókòó òun gangan ló túmọ̀ sí pé a bá ṣe dárò ìyá rẹ̀, táàzì ẹ̀lẹ́fẹ́ lọ ṣe, nínú ẹ̀kẹ́ lọ ṣe, fìdáwù lẹ lọ ṣe. Fìdáwù òun lẹ́nu yẹn pè pé wọ́n ganu, torí pé àwọn àfáà tán bá gbé ìyá rẹ̀ wọ sàárè, tán bá kírun sí wọn lá, kò pè wọ́n pé wọ́n ganu, ẹja tún pín lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn tó wá ṣe dáadáa ń bi òkú tó kú, wọ́n bá kírun sí yàrá, wọ́n bá gbé sínú sàárè. Ẹ̀hẹ́n, àwọn tán ṣe ń tọ́jẹ́ tọ́nù ni, ẹ̀yin tẹ́ lọ ṣe fìdáwù ẹ lọ ganu ni. Ló ṣe ń dùn kálukú, ọ̀dà wọ́ọ̀dù pé ẹ wá correct ẹ̀ ń bẹ̀ òun, tẹ́ bá pé lóòótọ́ lẹ bá bùn, kò nídìí kẹ́ tó mọ tún sọ mọ́. Ẹni dèèyàn gbé, tẹ́ bá ti lákèsí gbé náà, tẹ́ bá ní kẹ́ ẹ dá kìíní lẹ, ẹ ti yọ̀ǹda, kò nídìí kẹ́ ẹ tún sọ mọ́. Ẹ kàn débẹ̀ pẹ̀tọ̀, Aláàjì sọ báyìí, sọ báyìí, bẹ́ẹ̀ á ti yọ̀ǹda fún o, nítorí níta fẹ́ wá ṣe, ẹ sì yọ̀ǹda lẹ fi ń sọ tẹ́ sọ wọn, tẹ́ ẹ bá ti wá yọ̀ǹda, ẹ má máa padà máa dá pé báyìí mọ́. Lẹ́yìn náà ni pé kálọ́bà ti tán lẹ́mìí lòótọ́ gẹ́gẹ́ bí ẹ bínú ẹ̀ sí nìkan orí ìdóhùn lẹ́ẹ̀kẹ́ ti sọ, ẹ sì wá lọ bòmí lọ sọ, ẹ wò mí sọ̀rọ̀ yín sọ. Gbogbo àwọn láti gbọ́ tán, wọ́n tó padà sọ àwọn ọ̀rọ̀ míì nínú àwọn nǹkan tán sọ ni pé ní káwọn wá fi ilẹ̀ bẹ́ẹ̀ kó kálukú àwọn wá dìde, Ìsìláàmù rẹ̀ ńkọ́? Akramakumullah, ìjọ tẹ́ni yìí ń wọ ìpè bí tó lógbón tó lónú pè bí, Ìsìláàmù rẹ̀ jẹ́ yín lójú ń gbà wọn, àbí ńgbà tó darí ìpè bí pé tó dé láti pè bí padà, ṣe é ti pé kẹ́límọ̀ míì sí lẹ́nu ni? Ẹ ṣe máa ń dà pọ̀ mọ́ra wọn. Faman Yakfur bil iman, ẹni tó bá da ìwà ẹbọ mọ́, tó bá da ìwà kèfìrí mọ́ ìgbàgbọ́, faqad habita amalu, iṣẹ́ rẹ̀ ti bàjẹ́. Tó ti ṣe ṣàhádà míì tẹ́ ti pè sí Ìsìlámù padà ní tẹ́fí lẹ́fẹ̀ẹ́ kí Ìsìlámù rẹ̀ ó bàjẹ́. Ẹ mọ̀ dá mọ́ pọ́n nǹkan tí ò ṣe jàre. Èèyàn sọ kó tó di pé wá lẹ́yìn ìgbà tó ẹ dé padà, kí lẹ́ padà sí ọ̀dà nígbà tó wá, nígbà tí ẹ̀mí rẹ̀ padà wá bàjẹ́, àwọn ṣe correct rẹ̀ ni kò correct ara rẹ̀ náà. Ẹlẹ́fẹ́ mójútó ẹ̀sìn rẹ̀ sí pẹ̀lú nǹkan tọ́lọ́run ọ̀pá yín láṣẹ rẹ̀ ni. Níjòkòjọ́ mẹ́jọ lẹ́fún ìpé ní àtẹ̀ bá ṣe bẹ́ẹ̀ wọlé padà tó kún òṣè Ìsìlámù mọ́. Ṣé ẹ fẹ́ sìnkú ìyá rẹ̀ ni? Ṣé ẹ fẹ́ gbé ìyá rẹ̀ sí sàárè àbẹ́ ẹ fẹ́ kírun sí i la? Ẹni tẹ́ ẹ sọ tẹ́ ẹ fi ṣàpèjúwe òun nísìnyí, àwọn tẹ́ ẹ sọ, fámìlì tẹ́ ẹ sọ yẹn, wọ́n ní wọn wá kírun sí òkú wọn tó kú la, òkú tó ṣe mùsùlùmí. Àwọn àfa àwọn akàn tó pé ní mistake tán ṣe ni pé ní kí wọ́n lọ bẹ̀ pẹ́tọ̀ lágbájá yìí, torí pé kí wá kírun, àṣírí kọ́ mọ́ kírun ni ò já ṣe báyìí, torí pé òfin ẹ̀sìn nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ni ààyè tí yín o, ó parí. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé ní ṣé mùsùlùmí náà lágbọ́yé débi pé ní ẹni tí èyí bá kírun, wọn ò ní kírun síta tó bá kú nínú nǹkan tá a gbọ́dọ̀ mọ́ báwọn èèyàn sọ̀rọ̀, kìí sí ìjòkó àsàlátù nìkan, kìí sí ìjòkó wọn ṣe fìdáhù nìkan. Nínú nǹkan tá a ṣòfò láwùjọ àwọn àfáà tán padà pé wọ́n ń ganu. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé ní ọgbẹ́ ẹni tó sọ̀rọ̀ yìí, wọn ò ṣẹ̀ṣẹ̀ máa pàkíyèsí àwọn àfáà sí irú nǹkan báyìí. Ọjọ́ tí Alhaji Saheed Òṣùpá kú, tí bàbá Buhari náà ń bẹ̀ ń bẹ̀, àá ó sọ fún wọn, owó ló ń kálukú ń lé lọ. Àfáà Buhari padà sọ ń bò míì pé ní ṣebí ń lọ̀lú kan ń gbowó wálé, ṣebí ń lọ̀lú kan kò sí mọ́ sí lọ́fẹ̀ẹ́, kò jẹ́ kẹ́yìn àfẹ́ ọ̀páwó tó ń kẹ́tẹ́ nìyẹn ń sọnù. Ẹ má lọ ganu síbi òde mọ́. Tẹ́ ẹ bá débẹ̀ yìí, tó bá jẹ́tọ̀ ẹ̀sìn yẹn ṣe, ó ní ẹ bá wọn sọ̀rọ̀ Ọlọ́run, ẹnìkan kan bá wọn sọ̀rọ̀ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀tì sọ oníkẹ́ tuntun sọ padà, kí ló burú ń bẹ̀? Ṣe bọ́rọ̀ Ọlọ́run lọ́jà lẹ́mìí yín àbẹ̀fẹ́ gbowó ni? Am tas'aluhum ajra fahum min maghramin muthqalun. Ṣé wàá ń béèrè ẹ̀san lọ́wọ́ wọn ni? So irú ẹ̀ náà ló tún padà repeat ara ẹ̀ ń bí yìí náà. Gbogbo wọn ganu, wọn ganu yìí báyìí náà nísìnyí, ara ẹ̀ náà ni. Dandan kọ́ ni kẹ́ ẹ pé jọjọ kó ń bẹ̀ wọn ṣàdúrà. Nọ́mà ń tọ́ yẹ kẹ́ ẹ ṣe tó jẹ́ ẹ̀tọ́ tẹ́ ẹ gbọ́dọ̀ ṣe fún ẹni tó kú, tí ètò ṣe dandan gbogbo àlùmọ̀ nẹ́bí lápapọ̀, òun náà ni pé ní kí wọ́n sìn yáhùn, kán kínú sí la, kán sì gbé sí sáré. Ìtọ́ jẹ́ ẹ̀tọ́ tí gbogbo mùsùlùmí ṣe kí ni tí wọ́n gba aládá sínú ni. Gbogbo tó kù àfomọ́ni kì í sára rẹ̀. Àwájú kò fìdáwò kódà kò nítumọ̀, kò sínú ẹ̀sìn ẹ̀yin náà sì mọ̀. So ẹ fẹ́ máa páàsì ẹ̀sìn rẹ̀ kẹ́sìn rẹ̀ ó lè bá a kù pẹ̀lú nǹkan tí ò sínú ẹ̀sìn Ọlọ́run. Àsán máa fìtọ́ tá gbẹ ni. Ẹ fẹ́ palẹ̀ mọ́ ìgbẹ́ lánàá, ẹ fìtọ́ ta. Àní kíní yóò sínú ẹ̀sìn Ọlọ́run. Ìjókòó fìdáwù tẹ̀ lọ́ ṣe òun kò sẹ́ẹ̀rí fún nǹkan tá à ń sọ nìyẹn. Ọ̀dà bákan náà ní pé ní ẹni pé gbogbo yín wá dìde bẹ́ẹ̀ kẹsà á mọ́ lọ kọ́ wá lóhun òsì Ìsìláàmù wọ́n ló burú jù. Àà, irú nǹkan báwọn òdòdó kọ́ mọ́ sí Ìsìláàmù mọ́tọ́ bá ní Ìsìláàmù, tí Ìsìláàmù bá kù lára rẹ̀, lára àjò àṣàyìn, tí Ìsìláàmù bá kù lára wọn, ẹ̀hẹ́n, lẹ́yìn ìgbà tán darí ìpè bí dé, ẹ̀hẹ́n. So bákan náà ni pé ní mo sọ lẹ́ẹ̀kan, mufti sọ̀rọ̀ yẹn, ó dáa, wọ́n sọ dáadáa. Ṣé ọ̀pọ̀lọpọ̀ àwọn tán bẹ̀ẹ̀bẹ̀ òun náà ń bẹ̀rù kí Ìsìlámù rẹ̀ ọmọ bàjẹ́, àbí wọ́n rò pé táwọn bá dìde yọ pẹ̀lú mí ìwà ẹlòmí ọwà bẹ́ẹ̀? Ẹ̀dá lákìísí ìbànújẹ́ tí ọmọ ẹni yìí, àwọn táwọn ń sọ ni pé ní ọ̀dà ìdáwà pẹ̀jú ẹni sìn. Ànábì sallallahu alaihi wasallam, obìnrin kan tọ́mọ rẹ̀ kú, Ànábì lọ bá kókó sí sùúrù, ó ṣe bí ó ṣe dá pẹ̀lú Ànábì, Ànábì kún wájú rẹ̀. Wọ́n padà sọ fún pé Ànábì nù, olóhùn ọmọ wà lọ bá Ànábì padà. Ànábì ní as-sabru inda as-sadmatil ula, a máa ṣe sùúrù ń gbà tí àdánwò bá ọkọ̀ kàn yẹn ni. Ẹwọ̀n kan, Ànábì ò sí ní kókó wọn ojú òkú tí kan bá ṣe táàzí à ń bẹ̀. Nígbàtí ẹ ti dé bá, nígbàtí nǹkan tí ń ṣe tó bá ti gùn lẹ́mìí, àfá ọ̀dà lọ́wọ́ gbẹ̀yìn wá ní pé ní ọdẹ àti ẹ̀wà gbọ́ ẹlẹ́ ìjòkó ń bẹ̀ náà, alhamdulillah, ọ̀dà bẹ́ẹ̀ àti gbọ́ ẹ ti jòkó. Ẹ wá wọlé ìbáyìí ní sẹ́mọ̀ wo tán bá láwọn àfá lọ ganu, wọ́n lọ ganu náà ẹ rí nísìnyí. Ọya, kí ni ṣẹlẹ̀ ń bí ẹjá gbọ́?
Lagos State wọ́n ti ṣáájú ní pẹ̀lú owó sàárà.
Owó sàárà.
Owó àdúrà lọ́dọ̀ àwọn àfáà. Àrẹ̀mọ Onírù. Àrẹ̀mọ Ṣẹ́gun Onírù kan ti débi.
Kí náà ṣe ń bẹ̀ ń?
Ọba Níkòró.
Kí náà ṣe ń? Wọ́n ti dé bẹ́ẹ̀.
Àsìkò sàárà làwà yìí.
Sàárà wo?
Àsìkò sàárà ni àwà yìí.
Ẹ̀dá kó ń bẹ́, ẹ̀dá kó ń bẹ́ báwọn. Ẹ̀dá kó ń bẹ́, ẹ̀dá kó ń bẹ́ báwọn. So tí wọ́n bá ṣe wípé ní wọ́n ń gbìyànjú pé táwọn bá dìde kó ń bẹ́, ó lè fi Ìsìláàmù lẹ̀, àwọn ẹ̀dẹ̀fẹ́ kó fi Ìsìláàmù lẹ̀, àbí ayógbó àwọn náà pàwọn náà ṣe wá, àwọn ṣe wá bínú kọ̀ káwọn bínú bí rẹ̀, kí èèyàn méjì wọ́n sì kínú káwọn bá jẹ̀bi. Ọ̀dà ẹ̀dá sọ báyìí pé ní tán bá wá parí ìjòkóhùn, gbogbo àwọn afá tó wọn bẹ pátápátá wọ́ọ̀dù ganu Kí wọ́n wá yọ kú ń bẹ̀ pẹ̀lú wípé wọ́n wá ní gba sàárà tí wọ́n gbà. Sọ́ni kọ́lọ̀ mọ́ kẹyà tó kú ni. Ṣé àdúrà tán ṣe náà gbowó ẹ̀ ní àbígbóná kó sàárà àwọn olùẹ̀ bá wa béèrè ní táwọn ará bí yìí ń jà fún un? Ẹ má mọ̀ sọ àwọn ààyè àwọn ìyá wọn tó bá kú síbi tẹ́tù mọ́ pawó mọ́. Ọ̀dà, ṣé àdúrà tẹ́sí tẹ́ gbowó ẹ̀ ní sísàdúrà nù? Ẹja gbọ́, wọ́n wá ń fún yín lówó bí wọn kálukú wá ń gbowó, wọ́n ń gbowó, wọ́n ń gbowó, wọ́n lọ ganu náà nù tí ń pè ní tán gbà lérò pẹ̀lú ganu nu. Kálẹ̀ ẹ bá lọ ṣàdúrà fún wọn, ẹ pé ẹ lọ pẹ̀tọ̀ gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ pé ẹ gbàgbọ́ tẹ́ ẹ mọ̀ pé òun ló dá o, ẹ lọ ṣàdúrà fún un, ó ti wá di bí àbùkù kí wọ́n wá ganu, ọ wá lóhùn ò ní yí padà. Tẹ́ ẹ bá fẹ́ dìde ń bẹ̀ pé ẹ fẹ́ dìde ń dìde pé ntọ́sọ̀ òun ẹlẹ́jú bẹ̀ lọ, ẹ ní sùúrù, onídáwà ní ẹsẹ̀ wọn dà bẹ́ẹ̀. Ẹ wàá dìde, ẹ wàá ní gbilẹ̀ gbére owó sàrà bèlí ẹnìkan àmọ́ dáwó ọba ní kòró ẹ Lagos State ẹ kíníkan nìkan bàbá ẹni sáwọ ẹbí ní sáwọ bẹ gbogbo àwọn yìí ń kọ́ra kọ́ kálukọ́ ra dìde gọ́ pípẹ́tọ̀ kẹ́ ẹ lè mọ̀ pé àwa ganú ń bí, àwa ṣàdúrà fún ìyá tó kú, a sì wá ṣe ìwọ ọmọ ìyá wa, ọmọ ìyá yín Alhaji Wasiu Ayinde. Ẹ sì dìde, ẹ mọ̀ lọ onídìí à ń pawó ń di rẹ̀. Ẹ̀dá gbélé iná káwọn tí mẹ́mẹ́ tí àgbàgbọ́dọ̀ náà sọ.
Mufti di àgbọ̀ àní tálíkà ń lòlù sí àbáwọn àfa àbí àbáwá ìmáàmù jẹ ló fi wá di àwọn àfa alátẹnujẹ.
Kíyàn ó lówó kọ̀tán ojú kòkòrò. Kíyàn ó sì ní alìghínà ghínà nafs. Kò dìgbà téèyàn bá tó do olóko kọ́ tó mọ nígbà náà pé ibi tó lóko ọdún ìkọ́ ẹ̀kọ́ lójú kòkòrò. Ẹ̀gbọ́n náà ṣáfì ní ní idha ma kunta dha qalbin qanu'in fa anta wa maliku dunya sawa'un. Ní tán pè ní ọrọ̀, ní tán pè ní pé ní èyí ṣe ti ń ganú lẹ̀, kò dìgbà téèyàn bá tó lówó. Àyèmọ́ iye olówó tó ṣe pé nítorí kó lè bá ní sí wọn, ó sì dèèyàn yẹ̀yẹ́. Àbá agbègbè sọ̀rọ̀ yín lọ darí.
Irú wà tá a fi lé gbogbo èèyàn kúrò nínú ẹ̀sìn náà lé.
Èèyàn mélòó lẹ lókò nú ẹ̀sìn ti yín? Gbogbo ọ̀rọ̀ tí yín kò ju pé wọ́n léèyàn nú ẹ̀sìn, wọ́n léèyàn nú ẹ̀sìn, wọ́n léèyàn nú ẹ̀sìn lọ. Èèyàn mélòó lẹ lókò nú ẹ̀sìn? Ọ̀dà bẹ́ẹ̀ tí wọ́n ń ṣe ìbáyìí nísìn, mélòó lẹ wá ṣẹ́kù nínú ẹ̀sìn? Ẹ̀sìn wá ń ṣe ìdíhànù bàjẹ́. Ẹ mọ̀ tí ọba ti lọ, ẹ mọ̀ sọ mọ́ ní tí ẹ bá sáré ẹ mọ̀ sọ wọ́n lé ẹ ganu, ẹ sì púrúfù pé ẹ ganu torí pé ẹ gbowó kó ń bẹ̀. Ṣebí náà tún pé wọ́n fún yín ló alápìlẹ̀ nísìnyí, ìkíní kan mówó wá, kìnìkan mówó sàárà wá, ẹ̀ń tẹ́ bá torí ìdókòó yìí wá, àsìkò sàárà rèé o. Ta ni wọ́n ṣe sàárà fún? Ta ní padà ń pínwó? Níbo ni wọ́n náwó náà sí? Níbo ló wá wà nú ẹ̀sìn bẹ́ẹ̀? Ìpè tẹ́ bá lọ ṣàdúrà fókù rẹ bí tẹ́ ẹ lọ ṣàdúrà fókù, ẹ wá pawó ń bẹ, ẹ pawó wá ní padà. Àyèmọye irú bá ti mọ di wàhálà sí yín lọ, tẹ́jọ́ mọ bára yín jà, tẹ́ mọ yàkàyàkà ara yín, tẹ́ padà mọ gbéra yín ṣépè pé lágbájá ló kówó lọ, lágbájá ló yàn wá jẹ. Àyèmọye state tó pé ní tán bá dé league of ìmáàmù wọn àtàlífà àwọn gbà tán bá délé tán, ìdáná mọ bára wọn jà nítorí ìyá kan tó kú àbí bàbá kan tó kú tán fẹ́ pín wọn bẹ́ẹ̀. Ọ̀dà ntí Alhaji Wasiu Ayinde ń bá yín sọ àní ẹgbọ́ ọ̀sẹ́. Ẹ̀yin àfà, ẹ má mọ̀ sọ afẹ́ ní ìhun dibi tẹ́ ti fẹ́ máa pawó mọ́ ìganú lẹ̀ ni wọ́n ń pè ẹ sọ di avenue tó ṣe wípé ní ẹni tí ó fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run kò lè bá a gbọ́. Nítorí bá yín sọ nìyẹn, ẹ lọ ganu náà ni ẹ mọ̀ yí padà, kò tí yí. Akégbàgbọ́dẹ sọ̀rọ̀ yín lọ jàre.
Yìí ìyẹn jẹ́ number one. Number two, mo tún wá ronú sí kejì.
Ẹ kúrò nù.
Nígbà tí èmi pẹ́ kí n tó débẹ̀, rọ́bà náà ni mo bá. Nígbà tí baba mufti fẹ́ parí lecture wọn ni mo débẹ̀. Gbogbo ìṣẹ̀lẹ̀ question and answer yẹn ti kọjá mi ìmọ̀ gbà yẹn.
Interrogation kìí and answer.
Mo wá padà wo lórí internet, ara kan mi, inú bí mi, ó já mi jẹ. Báwo ni yẹn ṣe lè sọ yìí? Báwo ni Wasiu Ayinde ṣe lè sọ yìí? Bẹ́ẹ̀ tí mo tún gbé sínú rònú, mo tún rí nǹkan mi.
Ìrònú pọ̀.
Nǹkan tí mo rí ni wípé kí ló dé tèmi náà ò tètè dé?
Bàbá akéwú.
Kí ló
Bàbá akéwú.
Ká ti lọ bá ẹni yìí nínú ilé.
N táwa sọ nìyẹn.
Ọmọ ìgboro ó ní bẹ́ẹ̀ ṣe handle wọn. Ọ̀rọ̀ báyìí a rí lórí internet.
Allahu Akbar.
Tẹ́ sọ yìí ọ̀dà. Tẹ́ ẹ bá fẹ́ kí gbogbo wa ká túká ká máa lọ lé, kí lè fẹ́ ṣe lórí.
Kò nídìí kẹ́ ẹ túká, kò nídìí kẹ́ ẹ túká, ẹ ní sùúrù, kò nídìí kẹ́ ẹ túká kò ń bẹ́ẹ̀. Dandan kọ́ ni kẹ́ ẹ túká. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ṣe wọn, ẹ fi sùúrù gbé e. Tẹ́ ẹ bá wá ṣe tán, ẹ má wàá pawó sàárà, ẹ má jẹ́ wọn ná yín lówó, kó kálukú dìde kọ́ máa lọ. Ipe Alhaji Wasiu ní sórí pé àwa ganu, àwa ṣàdúrà fún yá rẹ, a sì wá ṣe ẹ̀tọ́ pé ara wa ní ọ́, ẹ sì dé, ẹ máa lọ. Àwọn náà rò pé ní ah kíní nǹkan jábọ́ lọ́wọ́ rẹ̀ pé ah òun sì ni wọ́n wá ganu, wọn sì wá ganu, kí gbogbo àwọn tó wá òun kó kálukú mọ́ kó wọn lọ lé padà. Ẹ Wàhálà fẹ́ dé, àfáà oní ẹ̀fàramọ́ ní nàmà ọjà túkọ̀ ẹ̀sọ́.
Ó ṣeé ṣe kó humble, ó ṣeé ṣe kó ní ẹ má wọlé, má ṣàtúnṣe, ẹ má introduce.
Bàbá o.
Èmi ni màá gbìn.
Bàbá o.
Ó possible kó wí Ó ti rí àwa àfa, kì í ṣe bàbá mufti nìkan, àtẹ̀mí náà tí mo lè tì níbẹ̀, gbogbo wa lájọ wí.
Bàbá o. Bàbá o.
Ó ti rí wa ní ìrí pé afẹ́ fi gba
Allah, ẹgbọ́rọ̀, ẹgbọ́rọ̀. So tó bá ṣe pé ìrí tàlájì Wasiu Ayinde rí yín nù ni, kí ló dé tí ò lè humble ara rẹ̀ fún gbogbo yín lápapọ̀? Sójú gbogbo yín lọ ni? Èèyàn kan ó ju gbogbo èèyàn àfáàtẹ̀wà ń bẹ̀ lọ ni. Tó bá ti jù yín lọ, tí ò fi wá ju tọwọ́ rẹ̀ lẹ̀ fún yín, àti pé ẹ̀já mọ̀ nǹkan kan lẹ́ ń sọ wọn. Tẹ́ ẹ bá já mọ́ bó ṣe lè wọ́ ọmọ ká ní tẹ́ ẹ lẹ́fẹ́ ṣe lára àwọn ará bí inú ìsìlámù, ẹ bá ń kọ́ wọn, ó sì nítumọ̀ nínú ayé wọn. Wallahi lazim, ẹni tí ń fìyàn mọ̀nà èyí ṣe wèrè pẹ̀lú ẹ̀. Ẹni tí ń fìyàn mọ̀nà, tí ń tọ́yàn sọ́nà Ọlọ́run lójú méjèèjì lóòótọ́, táàjọ máa parọ́ tanra, kájọ máa gbé ìbàjẹ́, wallahi ò ní ṣe wọ́n wọn pẹ̀lú rẹ̀. Ìmọ̀nà là ń sọ. Ìwọ́ gbọ́ wí ni àwọn sọ̀hábà nẹ́bì ridwanullahi alayhim bá ṣe tó ní, èwo ló dán wọ́n wọn pẹ̀lú ànẹ́bì? Gbogbo àwọn olówó tán báwọn Sheikh Adam ṣe rahimahullah, èwo ló dán wọ́n wọn pẹ̀lú wọn? Ah, Allahu akbar. Bàbá alájẹ́ àgbànú ni, gbogbo àwọn olówó tán ń bẹ lára wọn pátápátá, èwo ló dán wọ́n wọn pẹ̀lú wọn? Ká má wàá sọ alágbe lásán lásán, akọrin ìwà ń yàkàyàkà yín, ó lẹ wá ganu ní ẹ̀sìn lọ ganu. Àfi tó bá yẹ kí ẹ bá pa ókò ń bẹ̀ lóku, tẹ́ ẹ bá ti pa ókò ń bẹ̀, ní tán ń pè ní pé ẹ lọ ganu nù ni. Ẹ ti wá ganu lè pe ní àwọn alájì kọ́ yìí, lágbájákọ́ yìí, lágbájákọ́ yìí, ah, Lagos State yóò wà, kinní kan wà, kódà Tinubu náà ràn yẹn wà. Ìyẹn tẹ́ lọ ganu dè náà nù ni ìtàn gbà lérò pẹ̀lú pé ẹ ganu nù. Al-aslu fi dùá pé ẹ ṣàdúà lọ́dọ̀ wọn, mi gbà pé wọ́n máa pè pé ẹ ganu, torí pé ní ó rọrùn kẹ́ ẹ ti jọ máa ṣàdúà fúnra yín, kò pé ní ìganu, kò pé ní ìganu. Ó ṣe wá lè pe léyìí ní ìganu kalẹ̀. Ìganu ní kò sí tẹ́ fi kún. Ẹ bínú lọ, ẹ̀ṣẹ̀ kìíní kan àní ọ̀sà burú bẹ́ẹ̀, ẹ má bínú lọ. Àmọ́ tá à ń sọ ni wípé ní nígbà tẹ́ bá wá fẹ́ wá dìde ni, ẹ má wá gbowó sàárà, ẹ má táàsì ẹnì kankan, ẹ má pẹ́ ẹnì kankan wá sanwó sàárà. Nítorí kálukú bá kó wá kọ́ mọ́ kó lọ́pàá pé tọ̀jọ́ mọ́ òní gbogbo ń tẹ́ ẹ bá kó wá fẹ́ fi ṣe sàárà fún yá yìí, ẹ lọ ná síbòmíì. Àwa àfa àwa ganu, a sì ní gba iṣẹ́ lọ́wọ́ yín ká lọ mọ́ jẹ́ káàkiri. Kẹwọn bá rò pé bóyá ń ganu, ẹ fi yọrí bà kó lọ́rùn yín, ń kálukú lọ sí kíni o, kọ́ lọ ṣe sàárà fún yàwọn lọ́nà bòmíì. Sálámù alaykum, kò jù bẹ́ẹ̀ lọ. Gbogbo àyè gan àdàkẹ́ pé nùn àrò pé bóyá àwọn àfáyọ ọmọ tán sí náà mọ tí wọ́n ṣe. Àmọ́ nígbà tẹ́ ẹ sọ gbogbo tẹ́ ẹ fẹ́ sọ tán, tí wọ́n fẹ́ gbin rẹ̀ yín, tẹ ní pé ẹ tẹ tara yín mọ́lẹ̀ nítorí ìsìláàmù rẹ̀, ẹ tẹ tara yín mọ́lẹ̀ torí pé èèyàn méjì ò gbọ́dọ̀ máa bínú, ẹ tẹ tara yín mọ́lẹ̀ ipe ìjọmọ èèyàn gbọ́n nìkan, ìjọmọ èèyàn ògùn yín. Nígbà tẹ́ wá tẹ mọ́lẹ̀ tán, ẹ mà pawó kó ń bẹ̀ náà ni ìtàn pè ní ganu ganu ni. Ẹ̀rí pé bí òkú wájú Saheed Òṣùpá, Alhaji Wasiu sọ ń bẹ̀ wípé ní ẹ̀yin àfáà lówó tá fún yín, ó ti mọ̀túnmọ̀ rẹ̀, ẹ má wàá ganu mu, ẹ bá wa sọ̀rọ̀ Ọlọ́run, àárín ìwọ̀ ọ̀dà àwọn oníkìní yìí táwọn ti tẹ̀lé sínú ayé, ẹ bá wọn sọ̀rọ̀ Ọlọ́run. Ǹjẹ́ wọ́n sọ? Sọkọ́ Ọlọ́run ṣàánú wa dárí. Hadha, wassalamu alaikum wa rahmatullah.